Sí nǹkan tó dáa tó pé kíyàn wà nínú society tí àyà ò ní máa já. Ìjọ tíyàn bá ti ń gbé nílùú tí àyà èèyàn bá ń já for whatever reason, ọmọ, tètè bẹ̀rù ìlú yẹn o. Kò yẹ nísìn, ó gbọ́dọ̀ bẹ̀rù ìlú yẹn because it is important that ká má máa bẹ̀rù. But unfortunately, sórí ní Nàìjíríà, àwa ní gold, torí gold ní gbogbo tó ń wò yìí, torí gold, gold, silver. Àwa wá ní gold ní Ọ̀ṣun State, a ní káàkiri nílẹ̀ Yorùbá, but apparently àwa kọ́ là ń lò ó, torí pé raw material gold yẹn, wọ́n ń gbé kúrò nínú Nàìjíríà, wọ́n ń gbé lọ sí abroad. Now, wá wo society, kò yẹ nísìn, èyí tó ń wò ní bíbáyìí nísìn, right? Imagine, security mélòó lórí ní bíbáyìí nísìn? Ìwọ náà wò, security mélòó lórí ní bíbáyìí? Nítorí pé the society is enabling Yorùbá nation no going.